Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Musiliu rèé o, ọlọ́jọ́ ìbí màrè o, aláìdèrè ẹsẹ̀, Olúwa ọmọ màrè o, igi gbòǹgbò tó ń so èso, tẹ́ni ebi ń pa màá lólú ọmọ. Ẹni Ọlọ́run gbà fún ni. Orí gbogbo tó ti dá lọ́lá, á jẹ́ kó máa lọ síwájú sí i. Èyí bò wí yẹ, àṣẹ àbálẹ̀. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Èyí mo wí yẹ, àṣẹ àbálẹ̀ o. Àmín.
Musiliu Ayinde ọmọ Akínsànyà, happy birthday to you. O ti ṣọdún eléyìí, wàá ṣèmíì lágbára Ọlọ́run.
Àrẹ̀kú ẹni bàbá ìjọba. Òpó dúdú nígbà ọ̀pọ̀. Ọmọ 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 tẹ̀lé díẹ̀. Ọmọ bọ́lá ní olóyè ayaba alájò ní bàbá sẹ́yìn. Sọdún kẹ́ni bàbá mi, àìdé mi bọ́lá òjú ọba ọ̀làlá. Àyọ̀ká lórí sí àgbà àyàlá tí kò wá mọ́lá. Àyọ̀ká ayé orí ẹ̀, ayé orí ẹ̀, olùwẹ̀. Ṣé ayé orí ẹ̀, Ayé orí ẹ̀, Ayé orí ẹ̀, ayé orí ẹ̀. Ọmọ bá nílẹ̀ oṣù wa pẹ́lẹ́ kùnì ẹni títí títí. Bí ẹjọ́ kan ẹgbẹ́ lè wọ́n bá jẹ́ kí tí wọ́n máa bọ́ nílẹ̀ fún mi ní òkú. Àwọn ètò fún mi ní ọ̀bà láàárín. Adé mi, adé mi. Kábíyèsí o, ọlọ́ọ̀ta odò, adé mi. Ọmọ Ifákáyọ̀dé Adésínà. Olúbòkun ló ní kí ẹ ọmọ láàyè. Agbẹ́ta agbowó. Ọ̀yẹ́ àbúrò àyẹ̀wò orí abẹ́kùn ní wọ́n ti tù ú. Ọlọ́wọ́ máa lọ fún ní ọ̀rọ̀ àtìgbà tó ti lórí àgbẹ̀ ẹ̀kú kéjì. Ojú ọ̀gá náà ń fún ẹ̀ kòkòrò rẹ̀. Ẹ̀kọ́ máa jẹ́ bí ẹkú fún ẹ̀ àṣírí ìlú ọ̀bà. Wọ́n ti ṣe tóbi sí àtòwú sí. Ẹ̀sìn àlùbáríkà kò ní sílẹ̀ ìgbogbo ọlọ́pàá ló pátápátá.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iye wọn bá kẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ìgbàgbọ́ gbogbo tó bá ní dédé àpàdà sí burúkú o ṣàmì ọlọ́run. Látẹjọ́ débi tí mo ẹ dédé. Iṣẹ́ ló ń dá mi lẹ́rù ó ló ń wú mi lórí. Ó ń ṣọ̀rẹ́ everybody ó. Dédé ẹjọ́ ọ̀gá ọ̀gá. Wọ́n ṣàdúrà fẹ́yìn. Ó ṣe tọ́fà kúrú. Dédé ní gẹ́gẹ́ bí ti mọ̀ ẹ́. Àánú òkú ó nígbà kan nínú ẹyin ju ẹ. Àpọ́nlé òkú ó nígbà kan lára ìwà ẹ. Ìyẹn ló fi ń dá mi lọ́rùn o, ara bá ń bí. Ọkọ lára. Ìtẹ́jẹ́ kí wọ́n dùn ó kó máa dán lójoojúmọ́. Àdúrà kọ́kọ́ tó fẹ́ máa ń gbà lójoojúmọ́ ojú tèèpì lọ. Bẹ́ẹ̀yàn bá gbàdúrà tó pọ̀ sínú ayé lára inú ilé àmàdùn àdùnjó yín lọ. Ẹ wá ní kú fún ọ̀táyọ̀ ọmọláyé. Débè inú rẹ̀ ò kí ń pa ẹ̀dá o, àwọn tí mo mọ̀ tó ń ṣe ń re. Ayé ò ní fi bí ṣú ẹ dédé bí wọ́n ṣe fi bí ṣábíọ́lá. Ẹ̀wùn ké mọ́ ṣúdì mi, ayé fi bí ṣú mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Gbogbo àwọn tó fi bí ṣábíọ́lá àwọn gbogbo wọn náà sunkún. Ṣùgbọ́n ọlọ́wọ́ fojú olè rí nǹkan o, gẹ́gẹ́ bó ti ṣe ń wí. Òtútù àtàláṣọ láàbù Abíọ́lá.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Dáúdù ọ̀nà tó mi ń gbà fi dénú agbọ́n. Kò mọ̀ sẹ́ẹ̀dá tó mọ̀ èèyàn mi. Kò mọ̀ sẹ́ẹ̀dá tó mọ̀ ẹ̀yìn èèyàn. Dáúdù ọ̀nà àṣírí ẹ̀dá pọ̀ láyé. Lájú wa Dáúdù, ẹ máa lọ, ẹ máa bọ̀, Ọlọ́run máa sọ yín wálé.
Ẹ fún wa bẹ́ẹ̀. Ábì.
Ansaru bí.
Ẹ jọ̀ọ́ jókòó bẹ́ẹ̀ pé pé èmi ò ní ìṣojú ọ̀rọ̀. Ṣùgbọ́n àfa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó yẹ pé ó tọ̀jì. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ni pé Dr. Dáódù àwọn ọmọ yìí àárín yín rí. Olú ọmọ ló sọ fún wa pé dókítà kan bọ̀ láti Amẹ́ríkà. Aláfẹ́ kẹ́ máa ṣàdúrà fún ẹ ṣé gan. Because àdúrà yín gbà. Because àdúrà yẹn lè gbà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àdúrà tẹ́ ṣe tó gbà lórí tèmi náà ló gbà lórí àbúrò mi náà nígbà ní tiẹ̀. So ọ̀nà mẹ́ta lọ àdúrà yẹn. Number one, mo fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún Akínsọ̀yà pé kí Ọlọ́run fún ní ẹ̀mí àti àlàáfíà. Àmọ́ importantly, Ọlọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Because nígbà míì, orí oyè tó wà yìí kan lé jùgbà tó ń lé kiri yìí lọ. And I'm talking from my own personal experience. Governance is more difficult than ìgbà téèyàn wà nǹkan. Number two ni pé
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
mo dẹ̀ rí pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.